Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ ayérayé. Àánú máa ló ń sọ̀rọ̀. Agbára kọ́, mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run.
Ó ṣeun o, bàbá. Ó ṣeun o, Jésù. Ó ṣeun o, bàbá mímọ́. Ó ṣeun o, Jésù. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. Ó ṣé o, bàbá. Ó ṣeun o, bàbá. Ó ṣé o, Jésù. Ó mọ̀ ṣe lọ́pọ̀lọpọ̀ o, bàbá. Ó ṣé o, Jésù. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. Ó ṣé o, bàbá mímọ́. Ó mọ̀ ṣeun o, arúgbó ọjọ́ o. Ó ṣeun o, àdàgbà mọ́dògbó. Ó ṣeun o, ayérayé bàbá o. Ó ṣeun o, Ọlọ́run òtítọ́. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. Ó ṣeun o, bàbá. Mo yìn ọ́ lógo, àwímáyẹ̀hùn. Onímájẹ̀mú ayọ̀, mo gbé ọ ga. Ọlọ́run òtítọ́, èmi júbà rẹ. Ọlọ́run òdodo, mo kan sára sí ọ. Àtìlẹ́yìn òtítọ́, mo gbé ọ ga o. Ìwọ ọba tí kì í dojú tì ní, mo yìn ọ́ lógo. Oore rẹ láyé mi, ó ti papọ̀ jù o. Ọpẹ́ mi o, àtúntúndùn ni. Oore rẹ ti pọ̀ jù láyé mi. Kò sóhun tí mo lè mú wá fún ọ tó tó san oore èyí tí wọ́n ṣe láyé mi. Ni mo ṣe ń tẹnumọ́ wípé ẹgbẹ̀rún ahọ́n kò mọ̀ tó fún ìyìn rẹ. Ògo ìyìn ọlá ni fún ọ. Bàbá mi, ó ṣeun o, bàbá. Ó ṣeun o, Jésù. Ó mà ṣeun o, bàbá. Ó ṣeun o, Jésù. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. Ó ṣé o, bàbá. Ó ṣeun o, àwímáyẹ̀hùn. Alágbára ńlá, èmi gbé ọ ga. Mo mọ rírì rẹ nínú ayé mi lójoojúmọ́, lọ́jọ́ gbogbo. Títí ayé o, lèmi yóò mọ yìn ọ́ fún oore àkàkà tán tó ṣe láyé mi. Kí ni mo fẹ́ fi san oore rẹ tán? Kò mọ̀ sí àfi kí sá mọ́ dúpẹ́ sá. Lójoojúmọ́ o, láàárọ̀ lọ́sàn-án, lálẹ́ lọ́gànjọ́ òru ní yàájí. Ni mo ṣe ń tẹnumọ́ wípé ó ṣé o. Ẹgbẹ̀rún ahọ́n kò tó láti yìn ọ́. Ó ṣeun o, àwímáyẹ̀hùn. Ó ṣeun o, bàbá rere. Ó ṣeun o, bàbá. Ó ṣeun o, Jésù. Ó ṣeun o, bàbá.
Rere. O ṣeun o, Jésù. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ. O ṣeun o, Bàbá. O ṣé o Bàbá, o ṣé o Jésù, o ṣeun o Bàbá, o ṣeun o Jésù. Ọba tí ó ń jẹ́ dòkú, ọba tí ó ń jẹ́ tọ̀fọ̀, àtọ́fara tì bí òkè, o ṣé o Bàbá, o ṣé o Bàbá, o ṣé o Jésù, o ṣé o Bàbá mímọ́, o ṣé o Jésù. Ọba tí ó ń jẹ́ dòkú, ọba tí ó ń jẹ́ dọ̀fọ̀, àtọ́fara tì bí òkè, o ṣé o Bàbá, o ṣé o Bàbá, o ṣé o Jésù. Ó mọ̀ ṣé o Bàbá mímọ́, o ṣé o Jésù. Ọba tí ó jẹ́ dòkú, ọba tí ó jẹ́ dọ̀fọ̀, àtọ́fara tì bí òkè, o ṣé o Bàbá. Èmi yìn ọ́ o, mo mọ rírì rẹ o, fún ààbò rẹ lórí ayé mi lójoojúmọ́. Ìwọ tó ń pa mí mọ́ tó ṣe mí lógo nígbà gbogbo. Ó mú mi sùn, ó tún mú mi jí láyọ̀ nípa agbára rẹ ni. Mo mọ rírì rẹ o, ni mo ṣe yìn ọ́ lógo. O ṣé o Bàbá, o ṣé o Jésù, o ṣé o Bàbá mímọ́, o ṣé o Jésù. Àtọ́fara tì bí òkè, o ṣé o Bàbá. Ògo ìyìn ọlá ni mo mú wá fún ọ. Ìyìn ọpẹ́ mímọ́ rẹ Bàbá àgbà o. Olóore ọ̀fẹ́, ológo dídán, ní gbogbo ọ̀nà mo ń gbórúkọ rẹ ga. O ṣé o Bàbá, o ṣé o Jésù, o ṣé o Bàbá, o ṣé o Jésù. Àtọ́fara tì bí òkè, o ṣé o Bàbá. Èmi sọ pé o ṣé o, alágbára jùlọ, fún gbogbo agbára rẹ tó fi ń di mí lámùrè. Èmi gbé ọ ga o, aláfẹ̀yìntì òtítọ́, ńgbà gbogbo ọjọ́ gbogbo tó jẹ́ kí n jábọ́. Ìwọ lọlọ́run àrà ire, ìwọ ni ìrúbọ àti ètùtù tó ráyé mi padà, tó sọ mí dọmọ Ọlọ́run àtàjogún Ọlọ́run o. Mo ṣe sọ wípé o ṣé o Bàbá, èmi yìn ọ́ ológo, o ṣé o Jésù, èmi gbé ọ ga o, àtọ́fara tì bí òkè, o ṣé o Bàbá, o ṣé o Bàbá, o ṣé o Jésù, o ṣé o Bàbá, o ṣé o Jésù, àtọ́fara tì bí òkè, o ṣé o Bàbá. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Gbogbo ayé pátápátá o. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà àtàrúgbó, ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Lórí ayé mi, lórí ìdílé mi, lórí ọmọdé àti àgbàlagbà pátápátá, lórí ohun gbogbo tí ń ṣe tèmi lákú ẹyọ kan, arúgbó, àgbà, ọ̀dọ́, ọkùnrin, obìnrin, igun mẹ́rin àgbáyé. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ọba agbógun mi, mọ̀mọ́ hàn lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó ni. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ọba agbógun mi, mọ̀mọ́ hàn lóyún. Arógun mọ̀mọ́ sá o, Arógun mọ̀mọ́ sójò, ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Mo ń tẹnu mọ́ o, gbogbo èèyàn, ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Iṣẹ́ ńlá tó ṣe láyé mi nípa jíjẹ mímu, níná lílò, fún ìfara rẹ̀ jìn, fún ìgbàlà mi o. Òun ló rà mí padà lọ́wọ́ ègún gbogbo, lọ́wọ́ ogun ẹ̀jẹ̀, lọ́wọ́ ìgbèkùn gbogbo. Ó fira rẹ̀ rúbọ, kò jẹ́ kí èmi kí n wúlò fún ìrúbọ kankan mọ́ rárá rárá o. Ó wá sọ mí dọmọ Ọlọ́run, kì í tún sọmọ lásán, ojúlówó ọmọ Ọlọ́run. Ó tún ṣe mí ní àjogún Ọlọ́run pẹ̀lú àti àjùmọ̀jogún pẹ̀lú òun gangan fúnra rẹ̀ Jésù. Òun lọba tó wá sáyé nígbà tó bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run fún ìrúbọ àti ètùtù fún ìgbàlà aráyé. Ó fira rẹ̀ jìyà, ó fira rẹ̀ ṣẹ̀sín, ó fira rẹ̀ ṣẹlẹ́yà, wọ́n tutọ́ sí i lára, wọ́n dá lẹ́bi ẹjọ́ tí kò mọwọ́, tí kò mẹsẹ̀ rárá o. Wọ́n tún nà lẹ́gba, gbogbo tí ń ṣe àìsàn tó yẹ kí èmi kí n má ṣe, gbogbo rẹ̀ ló rù lọ. Ìhà àlàáfíà mi ó wà lára rẹ̀, kí èmi má bá ṣe ṣàìsàn, kí èmi má bá ṣe mọ ìnira ohun gbogbo kankan mọ́ o. Oore rẹ̀ láyé mi àkàkà tán ni. Ó tún tòṣì kí èmi kí n lè di ọlọ́rọ̀, ọlọ́lá, alábùkún fún lọ́pọ̀lọpọ̀ tí kò láfiwé, tí kò lákàwé, tí kò láfijọ́ o. Ó tún kú lórí igi àgbélébùú pẹ̀lú ikú oró tí kò mọwọ́, tí kò mẹsẹ̀, láì ṣe ọ̀daràn kankan rárá o. Paríparí rẹ̀, ohun tó tún sọ lórí igi àgbélébùú, òun náà ni wípé, Ọlọ́run bàbá mi, Ọlọ́run bàbá mi, Ọlọ́run bàbá mi, fàánú wo àwọn wọ̀nyí, dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, torí wọn kò mọ nǹkan tí wọ́n ṣe ni wọ́n o. Ọmọ kékeré kì í mẹ́kọ jẹ kó má ṣe rà lọ́wọ́. Gbogbo wọ̀nyí láti mú mi rí ìdáríjì gbà lọ́dọ̀ Ọlọ́run. Agbẹjọ́rò òtítọ́ ni fún mi níwájú Ọlọ́run o. Iṣẹ́ rẹ̀ ti pọ̀ ju èyí tó ṣe láyé mi, èmi kò mọ tirẹ̀. Tó bá jẹ́ pé iṣẹ́ Jésù yìí pọ̀ láyé tirẹ̀ náà, jẹ́ ká jọ panu pọ̀ wá sọ wípé, ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ọba agbógun mi mọ̀mọ́ hàn lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójò. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ọba agbógun mi mọ̀mọ́ hàn lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójò. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Lórí ayé mi, aya, ọmọ, àtohun gbogbo tí ń ṣe tèmi o. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹni tí kò jẹ́ kógun ayé kó gbé mi mì tàbí borí mi o. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Gbogbo ẹ̀sùn tá kà mọ́ mi, ó gbẹ́jọ́ mi rò, ó dá mi láre pátápátá o. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Gbogbo àwọn ẹni tí wọ́n fi mí sùn, tí wọ́n pè mí lẹ́jọ́, ó mú mi jàre wọn. Èmi padà wálé láyọ̀ àti àlàáfíà. Gbogbo afẹnusùn mi, wọ́n wà ní àhámọ́ pẹ̀lú ìrora ńlá èyí tí wọn kò lè bọ́ nínú rẹ̀ láíláí.
Kò sóhun kan tàbí ẹnìkan tó lè gbà wọ́n tí gbogbo agbára àtohun gbogbo tí ń ṣe tiwọn pátápátá o. Ọmọdé, àgbàlagbà, ọkùnrin, obìnrin o, ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Gbogbo ogun tó dìde sí mi, ó sọ wọ́n dòkú aláìlágbára ohun tí kò ṣe mọ́ nítorí wípé gbígbé mi kàlò ló gbé wọn mì tí kò máa là wípé òun gbé kankan mi rárá rárá o. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ọba agbógun mi mọ̀mọ́ hàn lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójò. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́ gbogbo ènìyàn. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ọba agbógun mi mọ̀mọ́ hàn lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójò. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ọlọ́run, Ọlọ́run, òun nìkan lágbà. Ọba àwọn ọba, ọba tó ti wà ṣáájú káyé tó wà, tó tún bẹ tó tún jọba lọ títí di ìsinyìí, tó tún máa jọba lọ títí láéláé. Nígbà tí ayé kò bá tún ní ó sì mọ́, òun náà tún ní tó tún jọba lọ tí yóò tún máa jọba lọ láéláé. Òun lọba tẹ́nikẹ́ni kò lè bá dùn ipò rẹ̀ rárá, rárá o. Ọlọ́run yìí, òun lọba tẹ́nikẹ́ni kò lè rọ̀ lóyè rárá, rárá o. Òun tún ní ọba àwọn ọba o, tí kò sẹ́nikẹ́ni tó lè kí wípé kábíyọ̀kọ̀ sí kádé pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́ kánrin kéṣe o. Nígbà tí kò sẹ́ni kankan nínú ayé yìí tí kì í pariwo pé kábíyèsí o. Ọlọ́run òtítọ́, kábíyọ̀kọ̀ sí o. Ó wá pẹ́ ẹni tí yóò sọ wípé kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́ kánrin kéṣe. Ọ̀pá àṣẹ yẹn kò di lílò ní àlògbó o. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tó lè wí ìyẹn jáde nítorí òun lọba tó ti wà ṣáájú káyé tó wà tí ó tún mọ̀ wà nígbà ayé kò bá ní sí. Òun lọba tí ń rọba lóyè tí tún fọba mìíràn ṣẹ. Ọlọ́run alágbára tí ń gba àwọn aláìlágbára lọ́wọ́ àwọn tó lágbára jù wọ́n lọ ní baba o. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ẹ mọ̀ bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Gbogbo ayé Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oh, Ọlọ́run lágbà. Ẹ mọ̀ bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà tini lẹ́yìn tèmi, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà olùdarí mi, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà olùṣe lógo mi, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà ìmísí mi o, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà ẹni tó ń pẹ̀lú mi, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà ọgbọ́n ìmòye mi, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà ojú tí mo fi ń ríran, òun lágbà o. Ọlọ́run lágbà etí tí mo fi ń gbọ́, òun lágbà o. Ọlọ́run lágbà àlàáfíà tí mo ní, òun lágbà o. Gbogbo àgbáyé ọ̀run àti ilẹ̀ gbogbo, ẹ máa bá mi yìn lógo Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn Ọlọ́run lógo, òun lágbà.
Ẹ máa bá mi yìn lógo Ọlọ́run àgbà. Ẹ máa bá mi gbé bàbá ga ò fún títóbi rẹ̀ láyé mi o. Mi yìn lógo Ọlọ́run àgbà. Ọba tí kò fìgbà kankan fi mí sílẹ̀ láti kékeré wá. Ẹ máa bá mi yìn lógo Ọlọ́run àgbà. Ìtọ́jú rẹ̀ lèmi ń rí ní gbogbo ọ̀nà níbikíbi yòówù kí n ti lè bára mi hò. Ẹ máa bá mi yìn lógo Ọlọ́run àgbà. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ló fi di mímú tó fi yọ mí nínú ọ̀fìn ayé lójoojúmọ́. Ẹ máa bá mi yìn lógo Ọlọ́run àgbà. Títóbi rẹ̀ nínú ayé mi, òun ló sọ mí di alágbára níbi gbogbo nígbà gbogbo níwájú ènìyàn gbogbo. Ẹ máa bá mi yìn lógo Ọlọ́run àgbà. Ẹ máa bá mi gbé bàbá ga òun làgbà o. Ẹ máa bá mi yìn lógo Ọlọ́run àgbà. Ìbá mọ́ ṣìtọ́ Ọlọ́run yé èmi ìbá ti ṣẹ̀ sí ní gbogbo ọ̀nà lójoojúmọ́ nígbà gbogbo látọjọ́ tó ti pẹ́ wá o. Ẹ máa bá mi yìn lógo Ọlọ́run àgbà. Òun lọ́ba kan ṣoṣo tó ń dá mi láre tó ń pẹ̀lú mi tí kò jẹ́ kó ìmọ̀ ibi ète ibi àwọn ẹni ká ènìyàn àwọn ẹni búburú jọ láyé mi. Ó, ẹ máa bá mi yìn lógo Ọlọ́run àgbà. Ẹ máa bá mi gbé bàbá ga o, òun lọ́ba ayérayé o. Ẹ máa bá mi yìn lógo Ọlọ́run àgbà. Mo fi yìn fún tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo júbà rẹ̀, ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Èmi gbéga, ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ọba tọ́pẹ́ yẹ o, ológo àtọlọ́lá. Èmi fi ìyìn fún bàbá rere, mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, òun nìkan lọ́pẹ́ yẹ o, ológo àtọlọ́lá. Mo fi ìyìn fún. Èmi ṣe kábíyèsí rẹ̀, ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi o. Mo ṣe kásákì rẹ̀, ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo kan sára sí ọ, ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo wólẹ̀, mo rá rúbúrúbú níwájú rẹ̀, bàbá rere, ìwọ ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo gbé ọ ga, mo yìn ọ́ lógo ní gbogbo ọ̀nà o. Ìwọ ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi, mo wá tẹnu mọ́. Alpha Omega, ìwọ nìkan lèmi yóò mọ yìn o. Ìwọ lológo àtọlá, tìrẹ ní ṣe bàbá. Mo fi yìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fi yìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o, ológo àtọlọ́lá. Mo fi yìn fún. Ó ti dé, ó ti darapọ̀ mọ́ wa o, ó ti dé. Tí gbogbo agbára rẹ̀ láti ṣohun ògo tuntun láyé wa. Ó dé, ó dé, ìràkadé wúrà dé. Jésù ti dìde o láti súre ọ̀tun sínú ayé wa. Jésù ti darapọ̀ mọ́ wa tí gbogbo agbára ọ̀run àtayé tó wà ní ìkáwọ́ rẹ̀. Ẹ̀yà fi ọkàn rẹ payá láti gba retí rẹ̀. Ó ní o, ó dé, ó ti dé o, ọba aládé wúrà ti dé. Akiri sóre, asóre kiri tó ti dé sáàrin wa o láti sọ̀rọ̀ àṣẹ ọ̀tun sínú ayé wa lórúkọ rẹ̀ tó ṣe iyebíye jùlọ. Ó ti dé, ó ti dé o, ọba aládé wúrà ti dé. Olórúkọ àpèrire, àpèrí ìyanu, àpèrògòlò, àpèwọnú, ìgbéga tó ga jùlọ ló ti dé darapọ̀ mọ́ wa tí ọkàn rẹ payá o. Ó dé, ó ti dé o, ọba aládé wúrà dé. Aláṣẹ lórí ohun gbogbo pátápátá ti dé o. Ọ̀yá jẹ́ ká jojúmọ́ Gbé bàbá ga o. Ó dé, ó ti dé o. Ọba aládé wúrà ó ti dé láti bùkún wa ní ọ̀tún, láti gbé wa ga ní ọ̀tún, láti sọ̀rọ̀ ọ̀tún agbára sáyé wa o. Ó dé, ó ti dé o. Ọba aládé wúrà dé.